La fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ẹgbẹ́ polówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Àfi tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, a jẹ́ pé ká tún máa kí yín pé láti Accra lọ sí gbogbo ibikíbi káàkiri àgbáńlá ayé, ibẹ̀ náà la tún ti ń kí yín pé ẹ tún kú dédé àsìkò yìí, ẹ tún kú àmójúbà wa lórí àkọ́tún ètò yín, ètò wa tá a pè ní Current Affairs, ọ̀rọ̀ tó ń lọ. Ọ̀rọ̀ tó ń lọ ọ̀hún, òun náà rèé láti ìkànnì wa. Ẹ rí ojú òkùnkùn ní ti gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa, pàápàá jùlọ gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ gangan. Mo rò pé tí n bá sọ pé olólùfẹ́ gangan, yóò ti yé yín pé ẹ̀yin idán gangan, ẹ̀yin ni mò ń sọ, ẹ̀yin tó jẹ́ pé ojúlówó ni yín nínú olólùfẹ́ wa, ẹ̀yin tó jẹ́ pé ní gbogbo ìgbà kò sí bẹ́ẹ̀ ṣe lè wo gbogbo àwọn channel tó tẹ́ bá wo gbogbo àwọn ìkànnì tó wà lórí YouTube, tẹ́ ti wo gbogbo àwọn nǹkan tó wà lórí Facebook káàkiri káàkiri káàkiri, ẹ̀yin tó jẹ́ pé mo jẹ́rìí ẹ̀yin tèmi tẹ́ ti lálùbáríkà tó jẹ́ pé ẹ lè ṣe kẹ́ ẹ má padà sí apá ọ̀dọ̀ wa ní ìkànnì iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. Ẹ màmá ṣe gan, a kí yín pé ẹ kú ìfẹ́, Ọlọ́run nípa náà fẹ́ àtúbọ̀ jọ máa ríre bára wa ṣe. Ẹ rí eléyìí tá a gbé wa lọ́tẹ̀, ẹ̀yin olólùfẹ́ wa. Ṣé àkókò ti sọ pé iná tí ò bá ti tán láṣọ, ẹ̀jẹ̀ ò ní tán lè kanná. Òwe yẹn kò ń ṣe Quadri Hamzat ló pa, àwọn baba ńlá wa náà ti máa ń pa òwe yẹn látàyè tipẹ́tipẹ́tipẹ́. Òwe tá a dẹ̀ ń sọ yìí, ó ti wà tipẹ́tipẹ́tipẹ́. The same àwọn bàbá yẹn, àwọn náà pa òwe pé ìyẹn 20 ọdún a sì máa gbóná. Ṣe é pé tá a bá wò ó pé èèyàn fẹ́ rò pé ìyẹn 20 ọdún, ìyẹn 20 years ago, how come, báwo ni ìyẹn iṣu tó ti pounded yam àti nǹkan bíi 20 years ago, báwo ló tún ṣe fẹ́ di nǹkan tí yóò máa gbóná padà after so many years? But àwọn bàbá yẹn, wọ́n ní àkọọ́lẹ̀ ní, ṣùgbọ́n ọ̀rọ̀ tí wọ́n bá sọ kò ní lọ láláìṣẹ. Àwọn Yorùbá ò ní àkọọ́lẹ̀, ṣùgbọ́n wọ́n ní ọgbọ́n orí. Ṣé wá rí ọgbọ́n orí wọn yẹn gan, ó ju tọ̀pọ̀lọpọ̀ yẹn tó lákọọ́lẹ̀ lọ. Ẹ káàbọ̀ sí ilé agodo QH Radio Studio. Ẹ̀yin olólùfẹ́, ẹ màmá ṣe o. Eléyìí tá a gbé wá kò ń ṣe tó pọ̀ jù náà lórí ọ̀rọ̀ Emefiele, àwọn àṣírí kan, àṣírí kan, àṣírí kan náà ni. Ṣé ẹ mọ̀ pé wòlíì kan bẹ tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn gbàgbọ́ pé atamátàsé ni, tí wọ́n gbàgbọ́ pé tí bàbá yìí bá sọ̀rọ̀, ó máa ń sábà rí bẹ́ẹ̀? Lásìkò ìgbà tí gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn wòlíì lulẹ̀ lórí afẹ́fẹ́, àwọn èèyàn ní wòlíì eléyìí dúró déédéé. Ṣé ẹ mọ̀ pé lásìkò ìgbà tí ètò ìdìbò ń bọ̀, ọ̀pọ̀lọpọ̀ wòlíì ló lulẹ̀ rẹpẹtẹ, tán dẹ̀ lulẹ̀ jaburata? Mò ń bọ̀ lórí ẹ̀. Ibi tí a fẹ́ lọ, nǹkan tí wòlíì expose nípa Emefiele, òun gangan nìkan tá a gbé wá. Ṣùgbọ́n ẹ má gbàgbé pé mo máa ń sọ fún yín pé rírí tẹ bá ń rí wa lórí ètò, tàbí kí n sọ pé gbígbọ́ tẹ̀ ń rí wa gbọ́, iléeṣẹ́ kan ló ń ṣe onígbọ̀wọ́ ètò. Iléeṣẹ́ ọ̀hún dẹ̀ rèé, a gbọ́dọ̀ máa júbà wọn pé ìbá wọn 1 million ní gbogbo ìgbà tá a bá ti dé sórí ètò. Àwọn náà ní iléeṣẹ́ OEA Apps. OEA Apps, iléeṣẹ́ alálùbáríkà tó jẹ́ pé wọ́n ti lálùbáríkà, wọ́n dẹ̀ ti ń ṣàlùbáríkà tipẹ́tipẹ́, tó jẹ́ pé wọ́n lè fi wá ṣeré ní ìkànnì yìí. Iṣẹ́ méjì ni wọ́n rán wá sí yín. Ṣé wá rí iṣẹ́ méjèèjì yẹn, ẹ̀yin tẹ́ ẹ bá rí pé ẹ wà ní condition yẹn, ẹ̀yin ní iṣẹ́ méjèèjì yẹn wúlò fún. Alákọ̀ọ́kọ́ ni pé ìwọ tó bá rí pé nínú ara ẹ̀, o ṣàkíyèsí inú àgọ́ ara ẹ̀, o rí pé òun ṣàìsàn kan, tàbí o rí pé àrùn kan yọ ẹ́ lẹ́nu, ó lè jẹ́ nínú egungun, ó lè jẹ́ ojú, ó lè jẹ́ nínú ara ẹ̀.
Wo ara ẹ wò, ṣó wà òkè? Tó bá ti wá rí i pé nǹkan kan bẹ tó dàbí àìsàn tó ń yọ ẹ́ lẹ́nu, má dára ẹ láàmú. Gbìyànjú, gbìyànjú, gbìyànjú kó lọ máa ra gbogbo àwọn egbòogi tó bá ń jáde láti iléeṣẹ́ OEA Herbs. Iléeṣẹ́ OEA ó jẹ́ iléeṣẹ́ alálùbáríkà tó jẹ́ pé kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn tá a bá ń sọ̀rọ̀ nípa tewétegbò. Lóòótọ́ ni pé ìlú èbó lẹ́ni tó dé iléeṣẹ́ OEA ń gbé. Wọ́n lọ́fíìsì kan ní Spain, wọ́n dẹ̀ nìkan ní United Kingdom, but head office wọn, Ìjẹ̀bú Òde ló wà. Gbogbo nǹkan tó bá ti dàbí àìsàn tàbí àrùn nínú ara ẹ̀, gbìyànjú kó lọ́ máa ra gbogbo àwọn product tó ń jáde láti iléeṣẹ́ OEA. Fún èyíkéyìí nǹkan tó bá ń ṣe tó bá dàbí àrùn, ìwọ ṣáà ti pè wọ́n. Mo máa fún ẹ ní fóònù nọ́mbà nsìn, nọ́mbà tó jẹ́ pé tó bá pè é, ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ gangan ló máa gbé. Máa fún ẹ nọ́mbà yẹn sìn. Ìwọ ṣáà pè wọ́n, sọrú àìsàn tó ń ṣe é, kó o dẹ̀ sọ ibi tó ń gbé, wọ́n máa DHL ránṣẹ́ fún ẹ ní. Ẹyọ kan nìyẹn. Ṣé rí ẹlẹ́ẹ̀kejì? Ọlọ́run má jẹ́ ká rí problem, Ọlọ́run má jẹ́ ká rí spiritual problem. Ẹni tí ò bá ní spiritual problem ò nídìí ọṣẹ tí mo fẹ́ sọ yìí. Ìwọ tó bá rí pé ò ní spiritual problem, ṣẹ́rẹ́ tí ò bá ní ìṣòro spiritually, onítọ̀hún náà máa mọ̀ fúnra rẹ̀. Tó bá ti rí pé ò ní ìṣòro kankan spiritually, ò nílò ọṣẹ tí mò ń sọ yìí. Bẹ́ẹ̀ tí ìwọ tó bá rí pé o ti try, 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 try àwọn nǹkan kan, tó rí pé still the same thing náà ni, ọṣẹ kan bẹ tán pè lọ́ṣẹ Túdé àti ìpolówó ẹ̀ tipẹ́. Ọlọ́run ló lewé àtegbò. Iléeṣẹ́ OEA wọ́n ní ká máa bá wọn polówó ọṣẹ Túdé fún ẹ̀yin tẹ́ bá ní spiritual problem, tó dẹ̀ rí pé gbogbo nǹkan yẹn o ti try káàkiri káàkiri, ó ti sú ẹ̀, gbìyànjú kó o béèrè fún ọṣẹ Túdé. Sórí ọṣẹ Túdé tá à ń sọ yìí, a máa túni sílẹ̀ kúò nínú ọ̀pọ̀lọpọ̀ ìṣòro. Báwo ló ṣe ń túni sílẹ̀? Agbára Ọlọ́run náà ni o. Ṣé ẹ mọ̀ pé wékè ò ní jábọ́ lórí igi kọ́ lọ́ má mọ̀ sí? Ọlọ́run ló dẹ̀ ní ewé àti egbò, àṣẹ Ọlọ́run ló ń wọnú ẹ̀. Ìdí nìyẹn tó fi jẹ́ pé ẹni tó ní iléeṣẹ́ OEA máa ń sọ ní gbogbo ìgbà pé ọṣẹ Túdè, àwọn èèyàn ń ròyìn pé ẹni tó bá rà á, tó bá ti fi wẹ̀ báyìí, gbogbo tó bá dàbí ìṣòro tó ń yọ onítọ̀hún lẹ́nu, ó máa ń fi wọ́n sílẹ̀ ni. Ṣùgbọ́n ẹni tó ní iléeṣẹ́ yẹn máa ń sọ kínní kan wípé bí ọṣẹ Túdè ṣe ń ṣiṣẹ́ tó fún ìṣòro spiritually, wọ́n máa ń jẹ́ ká mọ̀ pé àṣẹ Ọlọ́run ló wà nínú ẹ̀ o. Ẹ̀yin èèyàn, ẹ rí i pé mò ń sweat, ẹ má bínú. Wọ́n ń ṣiṣẹ́, àwọn ń ṣiṣẹ́ lọ́wọ́ nínú studio wa ń bí. A ní àwọn technical issues kan, but a máa rectify ẹ̀ láìpẹ́. Now, ẹ jẹ́ àgbọ̀ polówó wọn. Tó bá rí pé oníṣòro kan spiritually, má gbàgbé béèrè fún ọṣẹ Túdè níléeṣẹ́ OEA Herbs. Béèrè, ṣùgbọ́n ẹ jẹ́ àgbọ̀ polówó wọn náà, mú padà bọ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, kára máa yún ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn, ìlera gbogbo èèyàn ló jẹ́ wọn lógún. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó nílé iṣẹ́ OEA, ẹ pè wọ́n fúnra yín. Bóyá ọṣẹ Túdè yẹn lẹ fẹ́ béèrè. Ẹ má gbàgbé pé ọṣẹ Túdè tá à ń sọ yìí, ó ń ṣiṣẹ́ gan fún ẹnikẹ́ni tó bá ní ìṣòro spiritually, ó ń ṣiṣẹ́. But bí ọṣẹ yẹn ṣe ń ṣiṣẹ́ tó, ẹ má rò pé bóyá ẹnìkan ló ń ṣe o. Àṣẹ Ọlọ́run, Ọlọ́run tó léwé àti egbò náà ló fi àṣẹ sínú ọṣẹ yẹn tó fi ń ṣiṣẹ́ bẹ́ẹ̀ o. Ewé kan ò ní jábọ́ lórí kọ́lọ́ máa mọ̀, Ọlọ́run ló léwé àti egbò. Pé nọ́mbà yìí kò dẹ̀ bí wọ́n lè nípa ọṣẹ Túdè tàbáwọn nǹkan tó bá ń ṣe é tó dàbí àìsàn tàbí àrùn nínú ara ẹ̀. Ṣe nọ́mbà yìí, ọ̀gá àgbà tó nílé iṣẹ́ yẹn gangan ló máa gbé: +34 603840850, +34 603840850, +34 603840850. Nọ́mbà yẹn bó ṣe jẹ́ nìyẹn. Now, mo sọ̀rọ̀ nípa wòlíì kan tó jẹ́ pé Ọ̀pọ̀lọpọ̀ yẹn ló gbàgbọ́ pé lásìkò ìgbà tí election ń bọ̀ àti ìgbà tí election lọ tán, ọ̀pọ̀lọpọ̀ wòlíì ló jẹ́ pé pẹ̀lú ìran tí wọ́n rí, wọ́n ṣubú lulẹ̀ ní yakata. Bẹ́ẹ̀ wòlíì kan bẹ̀ tán pè ní Prophet Tibetan, ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà ló mọ bàbá yìí. Wọ́n sọ nǹkan kan lórí ọ̀rọ̀ Emefiele tó jẹ́ pé mi ìfẹ́ fẹnu ara mi sọ. Ẹ jẹ́ ká jọ gbọ́ díẹ̀ bẹ́ẹ̀ náà ká tó wá analyse.
And then they should not allow Emefiele to go scot-free. If he goes scot-free, he has only 3 years to stay under the surface of the earth. He should surrender all the address, all the accounts. You know the problem that faced him when he was Zenith House, in Zenith. They're not supposed to have put him there. He is not smart. And all the recorded statement and everything, they should bring it out so he can see. He's the longest CBN manager doing rubbish there, putting people to death by starving them with money before the election and after the election. So Emefiele needs to be brought to book. The reporters are liars. Then the bloggers are fools. Who gave you the audacity as a blogger to be interviewing pastors? Who gave you the audacity? Nigerian pastors who are lazy, who are crippled, who are bad, who are absent-minded people carry people from one Orioke to Orioke, one Orioke to Orioke. What are you doing there? How do you want them to survive?
Ẹ jẹ́ ká sáré lọ lórí ọ̀rọ̀ tí Prophet Tibetan tí wọ́n kọ́kọ́ sọ. Wọ́n ní àwọn ti fi ìgbà kan sọ fún àwọn èèyàn ní àìmọye ìgbà, àwọn ti sọ fún àwọn èèyàn ní àìmọye ìgbà wípé Emefiele kán má jẹ́ kó lọ scot free, nítorí pé òun ni wọ́n ti rí gẹ́gẹ́ bí CBN governor, àbí ká sọ pé CBN manager tó pẹ́ jù. Wọ́n ní Emefiele, ipò tó wà yẹn, kò sí nǹkan kan tó ń ṣe kọjá pé ó ń fi ìyà jẹ àwọn èèyàn, ó dẹ̀ ń fi ebi pa àwọn èèyàn. Ẹ jẹ́ ká ránra wa létí lásìkò ìgbà tí owó wọn. Ẹ wo nǹkan tí ojú àwọn èèyàn rí. A rí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó gbé ẹ̀mí mì. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò tètè mọ̀ pé Emefiele fúnra ẹ̀ àṣọ ní mission pé òun náà fẹ́ jẹ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Àṣọ náà contest ní primary tí ò bá jẹ́ pé ó já, ó já tán, ó kówó ńlẹ̀. Owó tó kó pamọ́ yìí, ó wá da Nàìjíríà láàmú. In the history of Nigeria, a gbọ́ rí pé kéèyàn máa fi owó ra owó. Ṣé bá a máa ń fowó ra nǹkan míì, wọ́n jẹ̀bi sọ pé nǹkan kan wọ́n lọ́jà, tàbí kan sọ pé nǹkan kan wà wọ́n rí o, kan sọ pé ṣùgbọ́n tó bá lówó lọ́wọ́ nìkan ló lè ríra. Ṣùgbọ́n ìṣòro yẹn dé Nàìjíríà débi pé owó náà fi ń ra owó. Ṣérú ìwà tí Emefiele wù yẹn, ẹ dákun, ìjò dáa bẹ́ẹ̀? Ìwà ìnínilára, ìdániláàmú, wàhálà ńlá tí Emefiele wù, ìjò dáa tó? Emefiele fara ní arúgbó, ó fara ní ọmọdé, ó fara ní àgbàlagbà, ó fara ní ọkùnrin, ó fara ní obìnrin, ní irúfẹ́ nǹkan tó jẹ́ pé kò yẹ kó rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n o, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń bú Tinubu lásìkò ìgbà tí bàbá sọ pé ẹ bá kówó pamọ́, kẹ́ ẹ képo pamọ́, a máa dìbò, a máa wọlé. Ẹ dákun, ṣé bàbá wà á dìbò sí ò wọlé báyìí? Ṣùgbọ́n o, Emefiele, pẹ̀lú ibi tọ́rọ̀ rẹ̀ dé dúró yìí, tó bá jẹ́ pé ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa, ẹ̀yin tẹ́ ẹ ń gbọ́ wa ní abáníkẹ́ ẹ dájọ́ yìí, kí lẹ rò pé máa ṣe fún Emefiele lẹ́yìn ìgbà tí wọ́n ti arrest ẹ̀? Tó bá jẹ́ pé ẹ̀yin ní ààrẹ Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí, kí lẹ rò pé yẹ kí ààrẹ ó ṣe? Tó bá jẹ́ pé ẹ̀yin làárẹ, kí lẹ máa ṣe fún Emefiele? Pẹ̀lú bí ó ṣe ṣe pé ẹ̀yin làárẹ, kí lẹ rò pé yẹ kí ààrẹ ó ṣe fún Emefiele? Ẹ bá wa fi sọ́ndà comment section. Ẹ ṣé gan ni o. Kò ní jù báyìí lọ ní abala kejì ètò. A sì tún kàn sí lọ́gán tí ìròyìn mi bá tún ti tó wa lọ́wọ́. Quadri Hamzat òun ló kọ mi. Ẹ ṣeun.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, ká Ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.